Ẹ káàárọ̀. Mo kí gbogbo àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́, mo kí wa lórígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ògbómọ̀ṣọ́. Mo kí gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ wà nílùú Ògbómọ̀ṣọ́ lórígun mẹ́rẹ̀ẹ̀rin, mo kí wa. Mo kí gbogbo àwọn mùsùlùmí lórígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ògbómọ̀ṣọ́. Mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe lórígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ògbómọ̀ṣọ́. Àjíǹde ara máa jẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́, a ò ní rí wàhálà, a ò ní rí fìtínà nílùú Ògbómọ̀ṣọ́. Mo kí bàbá wa, ọlọ́lá wa, ẹni ńlá wa, bàbá wa ẹni àkọ́kọ́ nílùú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú agbègbè rẹ̀, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Àfọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta. Mo kí n pé kádé ọpẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́, kó dọ̀kínní, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́, káṣí ọpẹ́ lẹ́nu lọ gbáà, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún bàbá. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú, ìjà ẹ̀sìn, ogun abẹ́lé kò ní jà wá nílùú Ògbómọ̀ṣọ́, ogun ta ò ní kó wa lọ, àmín àṣẹ. Ká tó tẹ̀síwájú lórí ọ̀rọ̀ bí kí ni èrò ọkàn àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ lórí ẹjọ́ tí Lèmọ́mù Tọ́lẹ́à tó pe bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta tí wọ́n lọ wà ní ilé ẹjọ́ ní Ìbàdàn. Kí ni àǹtí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń sọ lé lórí? Kí ni ohun tí à ń gbọ́ lórí rẹ̀? Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ̀yin tí ẹ máa ń pè wá wípé ẹ ò mọ bẹ́ẹ̀ sì subscribe, ẹ̀yin tí ẹ máa ń pè wá wípé tí fọ́nrán bá ti jáde ní gbóná fẹlifẹli kó máa balẹ̀ sọ́dọ̀ yín, tá a bá ti wà lórí live, tá a gbé ṣọ́ọ̀tì jáde, táwọn èèyàn bá ń comment, rí price comment, kó jẹ́ pé ẹ̀yin lẹni àkọ́kọ́ tí àkọ́kọ́ máa rí àwọn fọ́nrán wa wò. Fídíò tá à ń wò yẹ, jẹ́ ká wò sàlẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, á rí tí wọ́n kọ subscribe sí SUBSCRIBE. Ẹ jẹ́ ká ra àfikà tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribed, yóò gbèdí sẹ́yìn, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn paradà, yóò di aago mẹ́ta, yóò wá tò látòkè wá sálẹ̀. Ìṣesè kọjọ́wọ̀ tó ń fóònù, ìṣesè kọjọ́wọ̀ àlàáfíà, èyí tó wà lókè ẹ̀ pátápátá tí a kọ ní ẹni dúdú tàbí funfun, òun gan ni ká tẹ̀. Wọ́n kọ AWS sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ni ká fi ká tẹ̀ notification yẹn. Ìyẹn ni wípé ní kété táwọn fúnra bá ti ń jáde, tí live ń jáde, tí short ń jáde, táwọn èèyàn comment, tá ń dáhùn sí comment, èyí náà máa jẹ́ ní àkọ́kọ́ láti máa rí ohun tó bá ń lọ lórí channel. Ọ̀fẹ́ dẹ̀ ló bá dé, ìtùbọ̀ ní Jacob nínú àkáǹtì yín. Ó yá, ẹ jẹ́ ká subscribe ká lè máa ráwọn fídíò tí bá ń jáde tuntun. Ẹ ṣé gan, ilé wo ni wọn, ilé wọn ni wa kò ní bàjẹ́, ìjẹun wa kò ní nira. Àwa tá a ti subscribe, a dúpẹ́ lọ́wọ́ yín. Àwa tá a ṣe subscribe náà, ilé ayé wọn ni wa kò ní bàjẹ́, ìjẹun wa kò ní nira. Ọ̀rọ̀ tí a gbé wá láàárọ̀ yìí, ẹ rí wípé fídíò kan tá a ṣe ká tó ṣe lè nípa ti ìlú Ògbómọ̀ṣọ́ tí a gbé jáde níbẹ̀ wípé à ń wú gbọ́ àlẹ́jẹ́ lè bí rọ́ ni bóòtọ́ ni, ṣùgbọ́n àwa ò gbàgbọ́ tani wípé wọ́n máa sún ẹjọ́ ni. Ẹjọ́ wo ni wọ́n máa sún? Àwọn wo ló gbẹ́jọ́ lọ ilé ẹjọ́? Ìyẹn ni ọ̀rọ̀ lórí awuyewuye oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́ láàrin ẹbí Ayílára àti lèmọ́mù tá sọ pé lèmọ́mù kì í sọmọnúlé, tí lèmọ́mù ní ọmọnúlé lòun ti ń fà mọ́ra wọn lọ́wọ́. Ẹ rí wípé kó tó di pé wọ́n kóra wọn lọ sáàfin, kó tó di pé bàbá dá wọn padà sílé pé kán lọ yọjú ẹ̀ nítùbínùbí, kó tó di pẹ́yìn ọ̀rẹ́ yẹn padà tó gbọ́ pé lèmọ́mù pé ọba lẹ́jọ́. Wọn ní tàfẹ́ fàyọ́ bẹ̀ gangan ni wípé à ń wùgbọ́ àlẹ́jẹ́ lè bóòtọ́ ni bírọ́ ni. Wọ́n ń sọ wípé lára àwọn tí wọ́n ń pẹjọ́ wípé àwọn kan pẹjọ́ ní ẹjọ́ tí wọn ò ní dá láíláí, tó wọ́n kàn máa sún síwájú, wọ́n máa sún síwájú, wọ́n máa sún síwájú ní títí táyé ò fi parẹ́. Ẹ rí i pé bí fídíò tí mo ṣiṣẹ́ mọ́ ní èmi ń gbọ́ ni, but èmi ò gbàgbọ́, nítorí wípé àwọn tó pẹjọ́ yìí kọ́ ló ní ilé ẹjọ́, àwọn sì kọ́ ló ládájọ́, àwọn dẹ̀ kọ́ ní ìjọba. So ń gbogbo ní sísẹ̀ tẹ̀lé dẹ̀ ni àwa èmi ń lérò ní tèmi wípé.
Tí wọ́n bá ṣègbésẹ̀ tó tọ́, tí wọ́n bá ti ṣe gbogbo ìgbésẹ̀ tó yẹ lórí rẹ̀, pé ètò ìdájọ́ pẹ̀lú ògo tọ́lọ́run Ọba kò ní pẹ́, kò ní jìnnà tí ìdájọ́ òdodo yìí yóò fi wáyé. Ṣùgbọ́n kí ni èrò àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́? Ẹ rí wípé lẹ́nu oníkàlà ti gbọ́ pọ̀n dẹ́ni tí ń lọ gangan, àwọn tó ń rí i ju àwa tá a jìnnà sílùú Ògbómọ̀ṣọ́ rere lọ, wọ́n rí i tí ń lọ. So kí ni ń ṣẹlẹ̀ gangan lórí ìdájọ́ tí ilé ẹjọ́ ń dá? Kí ni àwọn ènìyàn, kí ni èrò ọkàn wọn, kí ni wọ́n lérò pé ń ṣẹlẹ̀ gangan lórí rẹ̀? Ẹ rí wípé oríṣiríṣi ẹgbẹ́ sọ fún wa ni à ń gbọ́, tó dẹ̀ jẹ́ pé nígbẹ̀yìn gbẹ́yìn rere náà ni ọsàn padà so, nítorí wípé tó bá jọ mọ́ ilé ẹjọ́, àwọn ọmọ ṣèwádìí lọ́nà tọ́tọ́, lọ́nà tó yẹ, gbogbo wọn kan tó lè jẹ́ ẹ̀rí, tó lè jẹ́ tí ó jẹ́ kókó tí wọ́n fi rí ẹjọ́ dá làwọn ọmọ ṣègbésẹ̀ lé lórí. Gẹ́gẹ́ bí àwọn ọmọ ìlú ṣe wá ń sọ, ẹ jẹ́ ká tẹ̀síwájú ká fi gbọ́rọ̀ lẹ́nu ìkan nínú àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ bí nǹkan ṣe ń lọ, wọ́n tún fi tó wa létí nípa ilé ẹjọ́, nípa ohun tí wọ́n ń rí sí i, bóyá ẹjọ́ yẹn bóyá ó ń yá ni, bóyá ó mẹ́hẹ̀ díẹ̀ ni, kí ni a lérò pé ó lè fà. Ẹ̀gẹ́ta ní ẹ̀sìn báyìí, mo fẹ́ kí n gbé wọn wá. Tó bá gbé wọn wá, wọ́n lè bá wa sọ̀rọ̀ lẹ́yọ̀kan èjì. Bọ̀tẹ̀bẹ̀ tá à ń bẹ ìjọba àpapọ̀, pàápàá jùlọ ìjọba Ọ̀yọ́, ìjọba Ọ̀yọ́ State, ní pé kí wọ́n jọ̀ nítorí Ọlọ́run, kí wọ́n jẹ́ kí ẹjọ́ náà kó yá. Gẹ́gẹ́ bí ogun yẹn sì ti ń ròyìn wípé àá pé ilé ẹjọ́ o, ntọ́tọ́ ntọ́yẹ ni wọ́n ó sì jáde, dẹ̀wọ̀n ò ní gbè lẹ́yìn ẹnì kankan, wọn ò sì ní fi ìdájọ́ ṣègbè lẹ́yìn ẹnikẹ́ni. Kí dẹ̀ ní tani à ń fà mọ́ra wọn lọ́wọ́ pé lórí awuyewuye oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́ náà ni pé wọ́n ní ẹfẹ̀sùn kan bá nípa mọ́ṣáláṣí, wọ́n lẹ́sùn bíi oríṣi mẹ́ta ni wọ́n fi kan ọba. Mo fẹ́ kí bàbá wa Mukadam Abdulaziz kan bá wa sọ̀rọ̀ díẹ̀ lórí rẹ̀. Kí ni wọ́n rí sí i? Ìmọ̀ràn wo ni wọ́n ní gba ìjọba Ọ̀yọ́ State, pàápàá jùlọ ìjọba àpapọ̀, láti fi jẹ́ wípé kí nǹkan kó fi lè máa lọ ní déédéé, kó sì jẹ́ pé yóò tún yá díẹ̀ ju báwọn yẹn ti ń sọ pé ẹjọ́ is slow, ẹjọ́ is slow. Ìmọ̀ràn ni wọ́n lè gbà wá. Ẹ wá jẹ́ ká tẹ̀síwájú ká gbọ́rọ̀ ní ẹnu wọn. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, àwọn tá a ti subscribe, ẹ jẹ́ ká subscribe so that tó bá jẹ́ pé àwọn fọ́nrán bá ń jáde, tá a bá wà lórí live tá a gbé ṣọ́ọ̀tì jáde, kó jẹ́ wípé àní máa dààmú ká tó máa rí àwọn fọ́nrán tí bá ń jáde. Bóyá ẹ tẹ̀lé wa ká lọ.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد الفاتح والخاتم وعلى آله حق قدره ومقداره العظيم. السلام عليكم ورحمة الله وبركاته. Mo kí gbogbo wa jákèjádò ibi tí Ọlọ́run ti ní kí a máa gbọ́ mi, wò mí ní àsìkò yìí. Ẹ má bínú bí ohùn yẹn ṣe rí, àti lò ó díẹ̀, kọ́lọ́n kó tún ṣàlékún àánú fún wa. Ẹ jọ, gbogbo àtàbà tí ń wọlé, ẹ bá mi share program yẹn bí mo ṣe máa ń sọ, ẹ share ẹ dáadáa, ẹ jẹ́ kí ó lọ viral, and then ẹ bá mi tag àwọn ìjọba, pàtàkì jùlọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, judiciary, ẹ bá mi tag wọn sí ibi program yìí. Ẹ fọwọ́, ẹ bá mi share rẹ̀ sí Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum. Bákan náà, ẹ bá mi share rẹ̀ sí Ògbómọ̀ṣọ́ Muslim Rights Group. Àánú Ọlọ́run ò ní fi ẹnìkọ̀ọ̀kan wálé. Bá a ṣe ń share rẹ̀ yẹn, Ọlọ́run yóò wà pẹ̀lú wa, yóò sì gbàdúrà wa. All eye on Ọ̀yọ́ State Judiciary. Máa nǹkan náà ti sọ bẹ́ẹ̀ ní àná, Aláàjì tí wọ́n ṣe program láti ilé Arẹ́sẹ̀jọ́wì àbí nǹkan ní Mẹ́sífà ọdún. Èmi náà ti sọ̀rọ̀ lórí ẹ̀, ó ti pẹ́ wípé gbogbo ojú òun ló ń wo kí ni tí ilé ìdájọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ ní tí wọ́n fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Nísìnyí, à ń tàn máa pé àwọn èèyàn wa ó ti wà ní ìlú Ìbàdàn, wọ́n ń lọ sí court because court wà lónìí fún ìgbẹ́jọ́ eléyìí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ nípa ọ̀rọ̀ ó ṣe oní imam, kò ṣe oní imam nínú ìlú Ògbómọ̀ṣọ́. Kíní kan tá a sì máa bẹ̀bẹ̀ fún Tá a dẹ̀ máa ń rọ ilé ẹjọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, adájọ́ àgbà tó ń rí sí ẹjọ́ náà, òun ni wípé ẹ má jẹ́ kí a fi ẹjọ́ ṣègbè. Bí ọ̀rọ̀ yẹn bá ṣe lọ, òun ni ẹ ṣe jẹ́ ká ṣe kí ni ká ṣe dáa. Yorùbá ní bí ẹyẹ bá ṣe lọ, bẹ́yẹ bá ṣe fò, òun ni à ń sọ òkú ẹ̀. Ẹ jọ̀ọ́ torí ìtọ́ lọ́hùn, ẹ jọ̀ọ́ torí ìtọ́ lọ́hùn, ẹ bá wa ṣètò ìdájọ́ yẹn ní kíákíá. Bí a ṣe ń àjọ̀nẹ̀ yìí, ó ti sú wa. Lóòótọ́ ní tá a ti gbọ́ tí wọ́n ti wí ni wípé tó bá jẹ́ pé ẹjọ́ náà ni, a lè máa ṣe ẹjọ́ lọ fún 20 ọdún, ṣùgbọ́n àwa ò fẹ́ kí ẹjọ́ yìí ó lọ fún 20 ọdún. Ìdájọ́ òdodo yìí là ń fẹ́ nínú ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn Ògbómọ̀ṣọ́ nǹkan ló gbẹ́jọ́ lọ sí ilé ẹjọ́ o. Ìlú Ògbómọ̀ṣọ́ kọ́ ló gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́. Tí n bá ní ìlú Ògbómọ̀ṣọ́ kọ́ ló gbẹ́jọ́ lọ sí ilé ẹjọ́, ìtumọ̀ ẹ̀ ní wípé ààfin Ògbómọ̀ṣọ́ kọ́ ló gbẹ́jọ́ lọ sí ilé ẹjọ́, bàbá Ṣọ̀ún kọ́ ló gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́. Ẹjọ́ tí ń bẹ ńlẹ̀ yìí, ẹjọ́ tó yẹ kí wọ́n dá láàfin bàbá Ṣọ̀ún ni. Nígbà tí olùpẹ̀jọ́ sì ti sọ wípé Ṣọ̀ún ò lè dájọ́ nìyẹn, wípé ìjọba ni kó bá wa dá sí i, àfi kí ìjọba náà ó jí gìrì. Ẹ jọ̀ọ́ sí ọ̀rọ̀ yẹn, bá a ṣe ń dájọ́ sí i, tá à ń fajọ́ sí i yìí, ó ń jẹ́ kí a máa wò ó wípé kí ni tó ń ṣẹlẹ̀. Àwọn eléèbó ní justice delay is justice denied. Ẹjọ́ tá a bá ti jẹ́ kó delay, kó wá delay, tá à ń dájọ́ sí, bí ìgbà wípé a fẹ́ fi ẹ̀tọ́ aláre, a fẹ́ fi dùn ún ni. So kò dẹ̀ tún ṣe pé justice denied lásán, bí kò ṣe wípé ọ̀rọ̀ yẹn àìtí ì da, ó ń fa wàhálà sínú ìlú Ògbómọ̀ṣọ́. Báwa náà bá wò ó lọ́tún lọ́sì, òun ni rògbòdò, òun ni rúkèrúdò, òun ló ti ń ṣẹlẹ̀. A dẹ̀ fẹ́ kí gbogbo nǹkan kó settle, kí ìlú ó padà sí ẹyọ kan, torí àìtí ìdá ẹjọ́ yẹn ó ń jẹ́ ká máa wò wípé báwo ni ó ti rí. Bí wọ́n bá dájọ́ yìí nísìnyí, oníká ẹlẹ́bi ó mọ ẹ̀bi rẹ̀ lẹ́bi, aláre ó máa àre láre, oníkálukú ó máa ṣe, ìlú ó bọ́ sí ojú kan náà padà. Ẹ gẹ́tẹ̀ Mr. Bello Kẹ́hìndé, wa aleykum salam wa rahmatullahi wa barakatuhu. Ẹlẹ́bi ó mẹ̀bi, aláre ó máa re, oníkálukú ó máa lé ní ibo ni ó máa tọ̀. Ẹ gẹ́tẹ̀ ẹ kò ní sínú pé bí a pé eléyìí gún mi, eléyìí ò gún mi. Á ti mọ̀ wípé tọ́ bí àwọn ìjọba, bí ilé ẹjọ́ ṣe sí kíni, bí wọ́n ṣe fẹ́ kó jẹ́ nìyí. So ẹ jọ̀ọ́ torí tọlọ́hun, ẹ jọ̀ọ́ torí tọlọ́hun, arọ iléeṣẹ́ ìjọba, arọ ilé ẹjọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, arọ ilé ẹjọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹjọ́ yìí ẹ jẹ́ kó yá, ẹ jẹ́ kó yá, ẹ dákun torí tọlọ́hun. Ìlú ní ń bẹ̀ yín, ìlú Ògbómọ̀ṣọ́ ní ń bẹ̀ yín, àwa ọmọ Ògbómọ̀ṣọ́ là ń bẹ̀ yín. Torí wípé ẹni ó bá ní nǹkan l'Ógbómọ̀ṣọ́, tó ní dúkìá l'Ógbómọ̀ṣọ́, tó ní mọ̀lẹ́bí mọ̀lára l'Ógbómọ̀ṣọ́, kò ní bẹ lọ́hùn kárógun l'Ógbómọ̀ṣọ́. Ọlọ́hun ní jẹ́ kárógun. Wọ́n ń pètè ogun lọ́tún, wọ́n ń pètè ogun lósì. Ẹ jẹ́ kí ìdájọ́ wáyé ní kíákíá ká fi lè mọ ibi tá à ń lọ. Ẹ má jẹ́ ó jẹ́ wípé àwọn tí wọ́n pẹjọ́ iná ni wọ́n tún máa sánà báwo ni ìdájọ́ yẹn ò ṣe ní yá. Ẹ má jẹ́ ó jẹ́ wípé àwọn tí wọ́n pẹjọ́ ìní wọ́n tún máa sánà báwo ni ìdájọ́ ò ṣe ní yá. Ẹ jẹ́ kí ẹ mọ́ ó lọ ní ẹ mọ́. Bákan náà, ẹ jẹ́ kí ààfin ó lọ ní ààfin. Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ nínú ìlú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ò ní bà ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́, Ọlọ́run ò ní bà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọlọ́run ò ní da ìpínlẹ̀ Ọ̀yọ́ rú, Ọlọ́run ò ní jẹ́ kí Nàìjíríà ó dàrú. Àlùbáríkà nẹ́bì níwájú Ọlọ́run. Ẹ jọ̀ọ́, arọ ilé ẹjọ́, àwọn èèyàn wa ti wà ní Ìbàdàn àti kángun kínní tí ń ṣe ìkángun ìmáàmù, àti kángun kejì tí ń ṣe ìkángun ọba, àti kángun kínní tí ń ṣe ìkángun ọba, àti kángun kejì tí ń ṣe ìkángun ìmáàmù. Àwọn èèyàn ti wà ní ìlú Ìbàdàn báyìí. Ẹ jẹ́ kí ìdájọ́ òdodo, ẹ jẹ́ kó wáyé. Lóòótọ́ ẹ̀ ń gbọ́ ẹjọ́ lọ́wọ́ ni, ṣùgbọ́n ìgbẹ́jọ́ yẹn ẹ jẹ́ kó yá.
Ẹ jẹ́ kó yá. Gbogbo àwọn tí wọ́n mú excuse wá, lọ́ọ̀yà ò wá lónìí, lọ́ọ̀yà ò prepare ní tó fẹ́ ṣe, àwọn tí ó jẹ́rìí ò tí ì ṣe tán, kinní kan ṣe gbá, kinní kan ṣàwo. Ẹ má fààyè gbarú ẹ̀ mọ́. Ẹni ó bá yẹ kẹ́ ẹ sanction, ẹ sanction rẹ̀. Ẹ jẹ́ tẹ̀. So ẹ jọ̀ọ́ torí tọlọ́hun, ẹ jọ̀ọ́ torí tọlọ́hun. A mọ̀ wípé ilé ẹjọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, olódodo ni wọ́n. Òdodo la mọ̀ wọ́n sí níjẹ̀ta, ńlá mọ̀ wọ́n sí lánàá, wọ́n sì kúrò lórí òdodo náà lónìí. Àwa fẹ́ kí wọ́n proof ìjẹ́ olódodo wọn, kí wọ́n proof ẹ̀ fún gbogbo ayé, kí gbogbo ayé náà rí pé lóòótọ́ àwọn mùkádàmù sọ wípé olódodo òun ni ilé ẹjọ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ará Ògbómọ̀ṣọ́ sọ wípé olódodo òun náà ni àwọn ilé ẹjọ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ proof ìjẹ́ olódodo yín. À ń fẹ́ ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ imamship ìlú Ògbómọ̀ṣọ́. À ń fẹ́ ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ imamship ìlú Ògbómọ̀ṣọ́. A ti gbọ́ wọ́n ti ní ọba kọ́ ló ní mọ́sálásí. A ti gbọ́ wọ́n ti ní ọba kọ́ ló yan ìmáàmù. A ti gbọ́ wọ́n ti ní àwọn ò jẹ́jẹ́ kankan pẹ̀lú ààfin Ṣọ̀ún, àwọn ò dẹ̀ kí ń ṣe olóyè láàfin Ṣọ̀ún. Àwa ti gbọ́ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ti gbé wá sílé ẹjọ́. Ẹ tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ náà lórí, ẹ jẹ́ ká gbọ́ láti ẹnu ilé ẹjọ́. Bí bẹ́ẹ̀ bá sì kọ́ lórí, ẹ jẹ́ ká gbọ́ láti ẹnu ilé ẹjọ́, torí wípé bí òfin ṣe wà òun ni àṣà wà. Òfin ń bẹ, àṣà ń bẹ. Òfin ò tako àṣà, bẹ́ẹ̀ náà ni àṣà náà ò kóyán òfin kéré. Ẹ jẹ́ kí á rí ìdájọ́ òdodo láti ilé ẹjọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọlọ́run kò fi wá láyà balẹ̀. Adájọ́ tí ó dájọ́ náà, Ọlọ́run ò bá wa tọ́ wọn sọ́nà dáadáa. Ọlọ́run bá wa tọ́ wọn sọ́nà dáadáa. Ọlọ́run má ṣì wọ́n darí. Gbogbo àwọn èèyàn wa pátá, àti kángun kínní àti kángun kejì tí wọ́n ti wà nílùú Ìbàdàn, ìpadàbọ̀ wọn, ọba tó sọ wọn dé Ìbàdàn láyọ̀, pípadà sógbómọ̀ṣọ́ wọn, Ọlọ́run yóò já sí ìrọ̀rùn. Wala la ilaha illallah wala Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Ní bóyá ìjẹta àbíjẹrin, à ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn èèyàn kan. So because èmi máa ń sọ wípé tó o bá wà ní kangun ọba, ọmọ àyá ni wá, àtijọ́ ń ṣe tipẹ́tipẹ́, kò dẹ̀ sí ní tó lè fà á tèmi pẹ̀lú rí ó fi jọ́ta. Bákan náà, tó o bá ń bẹ ní kangun ibi tí ìmáàmù wà, ọmọ àyá ni wá kí ìmáàmù ó tó dé. Kò sí nǹkan náà tó lè fà á tí ó so èmi àti ẹ̀ dọ̀tá, àfi tí n bá rí tó ń lékún sí mi nìkan ló kù. Àwa jọ ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn ẹni yẹn, èmi tí mo jẹ́ ìkangun ọba àtàwọn tí wọ́n jẹ́ ìkangun imam. Wọ́n wá ń sọ̀rọ̀, wọ́n wá ń sọ pé ẹ pé à èmi àwọn ọ̀rọ̀ kan la sọ débẹ̀. Mo wá ní ṣèbóhùn ló gbé, ó ní bàbá Ṣọ̀ún kò lágbára lórí òun, ó sì ní bàbá Ṣọ̀ún ò ní kankan tí wọ́n lè ṣe pẹ̀lú òun. Wọ́n ní à irọ́ o, kò lè sọ bẹ́ẹ̀. Mo ní à ń bú àpèrè Ṣọ̀ún, àní à kò lè bú, bóun ni ó sì máa bú àpèrè tó wé níláwà ní ẹni tí ń bẹ ní ìkangun wọn yẹn, òun ní sọ̀rọ̀. Ó ní bóun ni ó sì máa bú àpèrè tó wé níláwà ní, bóun ni ó sì máa bú àpèrè tó gbé ọ̀pá àṣẹ lé lọ́wọ́, bóun ni ó sì máa bú àpèrè tó fún ní sàtífíkẹ́ẹ̀tì. Mo ní ntẹ́ ẹ wí yẹn, ẹ mẹ́jà ṣe mistake o. Mo fi alukuran búra pẹ̀lú tí mo ń sọ yìí, wàláì bọ́rọ̀ yẹn ṣe wáyé nù, bó ṣe wáyé láàrin èmi pẹ̀lú wọn nìyẹn. Mo ní ẹ mẹ́jà àti ń ṣe mistake o. Ṣọ̀ún kọ́ ló wé níláwà ní o, Ṣọ̀ún kọ́ ló gbọ́pọ̀ àṣẹ lé lọ́wọ́ o, Ṣọ̀ún kọ́ ló fún sàtífíkẹ́ẹ̀tì. Wọn ni a ṣèbí fídíò rẹ̀ wà, ṣèbí fọ́tò wà tí Ṣọ̀ún fi fún láwà ní nǹkan kan. Ẹni yẹn ń sọ bẹ́ẹ̀, èmi ń jà wọ́n níyàn, àwọn náà tún ń dé apádà sọ́dọ̀ tèmi náà pé à Ṣọ̀ún ló ṣe. Mo ní tọ̀ bọ́rọ̀ bá wá rí bó ti rí òun, ǹjẹ́ n ti ń ṣe sólẹ́tọ̀ọ́? Ẹ ìbéèrè tí mo béèrè yẹn, Alukurani ń sọ̀rọ̀ nípa, nígbà tí Alukurani ń sọ̀rọ̀ nípa Anabi Ibrahim àti ọba tó wà láyé nígbà náà, ìyẹn Namrud, nígbà wọn jọ ń ṣe jìdáàl, wọn jọ ń ṣe ìfanfà láàrin ara wọn, tí ọba Namrud sọ wípé, tí Anabi Ibrahim sọ pé Ọlọ́run ọba tòun o, òun lọ́ba tí máa ń yí ẹ̀dá, òun lọ́ba tí máa ń pa ẹ̀dá. Namrud náà ní òun náà máa yèyàn, òun náà máa pààyàn. Ó sì prove ẹ̀ fún Ibrahim. Ó ní ẹ mú ẹrú méjì wánú àwọn tá a ti dájọ́ ọkú fún, ó yà wọ́ ọmọ lọlé rẹ láyọ̀ àtàláfíà, ó yẹ ẹ lọ pa eléyìí. Ìtọ́lọ́hún ìwọ Ibrahim máa ń ṣe ilé mi Nàmúrúzù náà ṣe yìí. Allahu Akbar. Wọ́n wá ní àná Ibrahim wá sọ pé à Fàyínà rọ̀bì yàtí ṣàmùsùn minal mashriqi fàtí biha minal magribi. Ọlọ́run ọba tèmi Ibrahim tí mò ń ròyìn fún wọn Nàmúrúzù, ìmá mú òòrùn jáde, ìmá mú òòrùn yọ láti ibi tí òòrùn ti máa ń yọ. Ìwọ Nàmúrúzù tó sọ pé ìwọ náà Ọlọ́run ni ọ́, ó yá mú òòrùn yẹn wá láti ibi tí òòrùn ti máa ń wọ̀, jẹ́ kí òòrùn sì ó jáde láti ibi tí òòrùn ti máa ń wọ̀. Kùránì wá ní fàbúhìtà lẹ́dí káfàrọ̀, ibi tí mo fẹ́ lò ń bẹ̀ nìyẹn. Agara dá aláìgbàgbọ́, agara dá kèfèrí Ọlọ́run. Ìbéèrè tí mo wá bí wọ́n wípé ní ẹ̀ wá gbọ́n tí ń sọ wípé ọba ò lè ṣe ni, fàbúhìtà lẹ́dí káfàrọ̀, agara dá wọn àti lè dáhùn ìbéèrè náà. Ó túmọ̀ sí wípé gbogbo wa la mọ òótọ́, gbogbo wa la mọ òdodo. Báwa bá jáde, àwa ò máa sọ fún yín pé òdodo ọ̀rọ̀ láàsọ. No matter what, no matter how báwọn èèyàn bá ṣe ń búlì wa, bí wọ́n bá ṣe ń bú wa, bí wọ́n bá ṣe ń ṣépè, èmi ò ní bojú wèpè tí wọ́n ń ṣẹ́, ìǹdẹ̀ ní bojú wo èébú tí wọ́n ń bú. Máa dáàmà tí n bá ti ń bẹ lórí òdodo, nkunta alalhaki la takhaf, ọ̀rọ̀ tí mo máa ń sọ nìyẹn. Tó bá jẹ́ wípé orí òdodo ló wà, má ṣe bẹ̀rù. Lóòótọ́ ilẹ̀ lè fẹ́ pòyì, àmọ́ Yorùbá máa ń sọ̀rọ̀ pé kàkà kọ́mọ olórí ó dì sí kòtò, mànàmáná ó ṣiṣẹ́ ẹ̀ mọ́lẹ̀. Tó bá jẹ́ wípé lórí òdodo la wà, wàláhì a máa pé ànímúlẹ̀ mọ́fò. A sì máa ń tọrọ ní gbogbo ìgbà pé gbogbo ẹni tí bá ń bẹ lórí àbòsí lórí ọ̀rọ̀ mọ́mísìpù ló Ògbómọ̀ṣọ́ yìí, Ọlọ́run má jẹ́ kí wọ́n lálẹ̀ débi tí wọ́n lálẹ́. Ọlọ́run jẹ́ wọ́n lálẹ̀, má jẹ́ wọ́n lálẹ́. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tí bá ń bẹ lórí orí àbòsí lórí ọ̀rọ̀ mọ́mísìpù Ògbómọ̀ṣọ́, ìsolówó ni, ìsọlọ́lá ni, ìṣetálíkà ni, ìsàfà ni, ìṣèmáàmù ni, ìṣe ẹni tí òye ṣe máàmù ni, ìsọba ni, ìṣòjòyè ni. Lórí tí ń bẹ lórí àbùsí lórí ọ̀rọ̀ mọ́mísìpù Ògbómọ̀ṣọ́ yìí, èmi ò sọ nǹkan mi o, àmọ́ lórí ọ̀rọ̀ mọ́mísìpù Ògbómọ̀ṣọ́ yìí, Ọlọ́run àtúbọ̀tán wọn mẹ́jọ ó dáa, èmi á máa sọ. So yìí tí mo wá fẹ́ káwọn èèyàn ó máa ṣe pé kí ni o, amínà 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 ni kí wọ́n máa ṣe. Kọ́rọ̀ o má bàa ya púpọ̀, a kàn wá pẹ àwọn elétò ìdájọ́ pàtàkì jùlọ nípínlẹ̀ Ọ̀yọ́, àwa pè wọ́n ṣàkíyèsí wípé gbogbo ojú òun ló ń wò wọ́n o. Ojú táwọn èèyàn sì fi ń wò wọ́n lánàá wípé olódodo ni ilé ìdájọ́, wọn kì í gbẹ̀bí fáláre, wọn sì kì í gbáre fẹ́lẹ́bi. Bẹ́jọ́ bá ti rí bẹ́ẹ̀ náà náà ṣe máa ń dá ojú bá a ti mọ̀ wọ́n lánàá nìyẹn. Àwa ń wò pé ṣé bẹ́ẹ̀ náà náà sì wà dòní. Abẹ́lọ́hún Ọlọ́run kò jẹ́ kí wọ́n wà bẹ́ẹ̀ dòní o. All eye on judiciary, particularly in Oyo State, on imamship of Ogbomoso, on the matter of imamship of Ogbomoso land. Lórí ọ̀rọ̀ èmi ò gbé èbó yìí lọ sùkúù wọ̀, àáfàá ni mí, èbó yẹn ó lè má dán, ó lè máa kọ́nu tó o bọ̀ nínú pé tí n bá sọ ẹni tí ó tún wá sí náà, òun ló mọ̀ pé tọ̀ òun ka díẹ̀ nínú ìwé tó. Ọlọ́run kó ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Ní ìparí pátápátá, gẹ́gẹ́ bí ìṣe mi, bàbá wa Aláyélúwà Ọba Ghandi Afọlábí Ọládùnní Ọláoyè Àkàndé Ọ̀kín Orúmọgẹ́gẹ́ the third, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, tọ́hán àwòkárahàn. Wọ́n fẹ́ o, wọ́n kọ̀ o, Ṣọ̀ún ló ní gbogbo ohun tí ń jẹ́ ilẹ̀ Ògbómọ̀ṣọ́, àti ìró ẹ̀ àti bú ẹ̀. Ẹni tí ò bá fara máa kó nítọ̀hún ó kókó lórí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, kó máa padà síbi tó ti wá. Ẹni ó bá lóun ò ní gbà, ẹjẹ́ ó padà síbi ogun ti lé wá, ibi wọ́n ti sí i nídìí, ẹjọ́ ó padà bẹ̀ kó lọ máa jọba níbẹ̀. Àmọ́ l'Ógbómọ̀ṣọ́, aláyélúwà ọba kan ṣoṣo tí ń bẹ níbẹ̀ tó jẹ́ olórí fún gbogbo àwọn aládé l'Ógbómọ̀ṣọ́, òun náà ni Ṣọ̀ún tó ní gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ọba wa Ṣọ̀ún, Ọlọ́run kó jẹ́ kí ẹ̀mí gígùn yín, Ọlọ́run kó jẹ́ kó pọ̀, àláfíà yín, Ọlọ́run kó jẹ́ kó pọ̀, Ọlọ́run má jẹ́ yàwọ́ mú kó àpèrè náà, Ọlọ́run má ṣe é ní wàhálà, má ṣe é ní ìdààmú fún yín. Ọba aláàzìkì nìyín, atọ́ba tẹ́lẹ̀ kó tó dọba òun nìyín. Ọlọ́run tí ò ṣe yín lọ́ba tí ní ẹni tí ń wojú kó tó jẹun síwájú kẹ́ ẹ tó dọba, nígbà ẹ dọba tán, Ọlọ́run ò ní jẹ́ ẹ máa wojú ẹ tó jẹun. Ẹ ní máa wò pé táwọn olówó kan ò bá tí ì fún yín, bùkátà yín ò ní bí alágbára Ọlọ́run. Ọlọ́run ò ní ṣe yín lọ́ba fáin bara. Ọlọ́run ò ní ṣe yín ní ọba tí ó jẹ ẹrú fún olówó. Ọlọ́run ò ní ṣe yín ní ọba tí ó máa harẹ̀ máàrin àwọn olówó. Àlùbáríkà ànábì níwájú Ọlọ́run. Ẹ mò ń bẹ lọ́run fún yín, Ọlọ́run kó tẹrí àwọn olówó bá fún yín, fúnra Ọlọ́run ni kó tẹrí wọn bá fún yín. Bẹ́ẹ̀ ni Kó má ṣe yín lẹ́ni tí ó máa tẹríba fọlọ́wọ́ kó tó rówó ná. Àlùbáríkà nẹ́bì níwájú Ọlọ́run, áàzìkì yín, ọ̀nà àgbàrá ràn sí yín, Ọlọ́run dákun mẹ́jọ ó dí wọlá ìyá nẹ́bì níwájú Ọlọ́run. Ah, Ọlọ́run ò ilé ẹ̀kan sí bàbá Ṣọ̀ún, àdúrà tí mò ń ṣe wàláhì mo mọ iyì rẹ o, èmi ni mo sì mọ pàtàkì àdúrà yẹn. Bàbá Ṣọ̀ún, lẹ́ẹ̀kan sí, Ọlọ́run ò ní ṣe yín lọ́ba tí ń wọwọ́ olówó kó tó jẹun. Ọlọ́run ò ní ṣe yín lọ́ba tí wọ́n máa fún máàrin àwọn olówó. Àdúrà tó pàtàkì ni ó yẹ ká máa ṣe fún bàbá wa Ṣọ̀ún. Ọba ọba nìyín, ọba nìyín tẹ́ ẹ̀ dẹ̀ bá lórí ohun gbogbo. Ọlọ́run dákun, tún dákun, tún dákun, má jẹ́ ẹ máa ò sí o. Ọlá yín má jẹ́ ẹ wò ó ní ọwọ́ ọlọ́wọ́. Wọ́n la títóbi Ọlọ́run, wọ́n la agbára Ọlọ́run, má da ìlú Ògbómọ̀ṣọ́ rú nígbà tiyín àti lẹ́yìn tiyín. Wọ́n la ìyànẹ́bì níwájú Ọlọ́run. Bí mo ti máa ń tọrọ fún yín wípé Ọlọ́run fi yín láyà balẹ̀ fún ìlú, Ọlọ́run tún fi ìlú náà láyà balẹ̀ fún yín. Àdúrà yẹn pàtàkì. Ẹni ó bá gbọ́ Yorùbá jìdòjìdò ni ó mọ̀ pé odidi àdúrà ni. Bàbá wa Ṣọ̀ún, Ọlọ́run kó fi yín láyà balẹ̀ fún ìlú, Ọlọ́run kó tún fi ìlú náà láyà balẹ̀ fún yín. Wọ́n la títóbi Ọlọ́run, wọ́n la agbára Ọlọ́run, wọ́n la títóbi Ọlọ́run, wọ́n la agbára Ọlọ́run, wọ́n la títóbi Ọlọ́run, wọ́n la agbára Ọlọ́run. Àwa rọ gbogbo àwa tí a jẹ́ àwa olóyè ààfin Ṣọ̀ún, gẹ́gẹ́ bá a ti ń káwọ́ ti bàbá lẹ́yìn látàná, ẹ jẹ́ ká tún gbìyànjú ká tún máa káwọ́ tì wọ́n lẹ́yìn láti pé kí àṣeyọrí wọn kó lè bàa máa yá ní kankan. Gbogbo wa tí à ń finú kan ọkàn kan tá a fi ń ṣe ti bàbá Ṣọ̀ún, lágbára Ọlọ́run, ọlá ò ní bọ́ lọ́wọ́ tiwa náà. Gbogbo ààyè ibi tí oníkálukú wa náà dìmú tá à ń mójútó fún bàbá Ṣọ̀ún, Ọlọ́run ò ní jẹ́ kí agbègbè náà ó dàrú o. Ìlú tó ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run ó fi ìfàyàbalẹ̀ síbẹ̀. Wọlá títóbi Ọlọ́run, wọlá agbára Ọlọ́run. Gbogbo àwọn ọlọ́mọ ọba náà láàfin Ṣọ̀ún, Ọlọ́run kò fi wá láyà balẹ̀, Ọlọ́run kò ṣàlékún dáadáa. Bí mo ṣe máa ń tọrọ fáwa náà, Ọlọ́run jẹ́ àtọ́mọ ọba. Àwọn ọmọ ọba láàfin Ṣọ̀ún, Ọlọ́run jẹ́ àtọ́mọ ọba. Lẹ́ẹ̀kan sí, àwa ọmọ ọba láàfin Ṣọ̀ún, Ọlọ́run dákun jẹ́ àtọ́ ọmọ ọba o. Wọlá agbára Ọlọ́run. Gbogbo adájọ́ ṣètò náà, Ọlọ́run kò ṣàlékún dáadáa ẹnìkọ̀ọ̀kan wa. Wọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Aza wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ọ̀rọ̀ la gbọ́ yẹn o. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yìí tí ẹ̀ ń bá wa bọ̀ láti ìpìlẹ̀, tẹ̀sí rọ́jú tẹ̀lé wa kẹ́jẹ́kẹ́jẹ́ tí a fi mú wá sí ibi tó dé yìí. Ṣùgbọ́n pẹ̀lú àdéhùn tí a ṣe fún wa wípé bí nǹkan bá ṣe ń lọ lẹ́yọ̀ kejì, á máa mú wá sí etí ìgbọ́ wa. A ò ní jẹ́ kó fo etí ojú wa rú, a sì ní fẹ́ kí etí wa kó di sí i. Àwa táwọn tí wàá subscribe, ẹ jẹ́ ká subscribe fídíò táwọn, ẹ jẹ́ ká wò sàlẹ̀ pátápátá lọ́wọ́ tó àríṣẹ́ kó subscribe sí, káfíkà tẹ lórí, yóò yí padà, yóò di subscribe, yóò gbé sẹ́yìn, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn yí padà, yóò da aago 3, yóò àtò alátòkè wá sálẹ̀. Ẹ jẹ́ ká tẹ tòkè pátápátá tí a kò náà dúdú tàbí funfun wa kọ ìdọ́gbẹ́ sẹ́gbẹ̀rún gan ni ká tẹ̀. Tá a bá ti tẹ̀ notification yẹn ní kí táwọn fúnra bá ti ń jáde, tí láàbù jáde, ṣọ́ọ̀ṣì ń jáde, táwọn èèyàn ń comment, ẹ̀ reply sí comment, àwa ní ọmọ ìjẹ́ni àkọ́kọ́ láti máa rí ohun tó ń lọ. Ọ̀fẹ́ dẹ̀ ló bá dé. YouTube ò ní jákọ́bọ̀ nínú àkáǹtì yẹn, lẹ́wọ̀n gbádùn ẹ̀ lọ. Tá a bá ti subscribe yẹn, ẹnìkan ohunkóhun tàbí fídíò tó bá ti jáde sórí YouTube tàbí live tó bá ti jáde sórí YouTube tàbí short, yóò mọ wá sọ́dọ̀ wa gẹ́gẹ́ bí aláàtì. Ẹ ṣé gan. Ilé wọn náà kò ní bàjẹ́, jẹ́ máa kò ní nira. Ẹ jẹ́ ká tó máa retí omi. Gbogbo ohun tí bá ń lọ nílẹ̀ Yorùbá ṣe bá ń ṣàdéhùn, a ó máa mú wá fún wa ní ẹyọ kan èjì. Ẹ ṣé gan.